Ẹ káàbọ̀ padà láti abala ìmọ̀ràn ìlera. A lérò pé ẹ tún ti rí kan àbí méjì dìmú nínú tí dókítà wa bá wa sọ lówùúrọ̀ tòní. Ṣe pé òpin ọ̀sẹ̀ náà òun ni à ń lọ, ẹ jẹ́ kí a tẹ̀lé gbogbo ohun tí wọ́n bá wa sọ kí a lè wà lálàáfíà ni. Abala tó kù òun náà ni abala àwọn òṣèré. Ẹ ti mọ̀ pé ọjọ́ Jímọ̀ báyìí, gẹ́gẹ́ bí a ṣe sọ níbẹ̀rẹ̀ ètò wípé bó ṣe ń lọ kò ní sí ńbẹ̀ lọ́ọ̀lì ẹni tí ó rọ́pò rẹ̀, òun náà ni abala àwọn òṣèré. Gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀ pé oríṣiríṣi àwọn òṣèré náà ni àmọ́ ń gbé wá sórí ètò, látòrí àwọn olórin ni, tó fi mọ́ àwọn òṣèré orí ìtàgé, tó fi mọ́ àwọn apanilẹ́rìn àtàwọn akéwì pàápàá, nítorí òṣèré òun náà ni gbogbo wọn. Òun náà ni tí a máa ń ṣe ní abala yìí lónìí náà. Gẹ́gẹ́ bí ìṣe wa kò yí padà, nítorí a tún ti wà nílé agbára pẹ̀lú àlejò wa mìíràn tí àwọn náà tún ní ṣe pẹ̀lú èyí tí a ń mẹ́nu bà yìí, tí a tún jọ mọ́ wo báwo ni wọ́n ṣe bẹ̀rẹ̀ ìgbésí ayé tí wọ́n ń ṣe. Ẹ mọ́ ti jẹ́ ń dárúkọ tí wọ́n ṣe nígbà tí wọ́n bá ṣe àfihàn wọn, á wá sọ ohun tí wọ́n ń ṣe, báwo náà ṣe bẹ̀rẹ̀, níbo ni wọ́n bá dé, kí ni àfojúsùn wọn. Òun náà ni tí a mọ̀ wò lónìí. Àlejò wa tí a sì jọ wà nílé agbára fún tàárọ̀ tòní, àwọn náà ni Fìadéjìmí Adéwùmí, tí gbogbo àwọn èèyàn mọ̀ sí Sam Ades Law Akéwì. Ẹ̀ náà ti mọ̀, kò àtúbọ̀tọ̀ tún sọ ní tí wọ́n ń ṣe mọ́, ẹ ti rí láti bí orúkọ wọn pé Akéwì òun ni wọ́n. Ẹ kojúmọ́, ẹ sì káàbọ̀ sórí ètò àlejò wa.
Ẹ káàbọ̀ sórí ètò àlejò wa.
Ẹ ṣeun púpọ̀.
Ẹ ṣeun tẹ́ darapọ̀ mọ́ wa.
Ẹ ṣé sà, ẹ ṣeun.
Ó dáa, ní pápápá torí àkókò tí kò wá ń papá mọ́ra, gẹ́gẹ́ bí n tí a sọ nígbà tí mo ṣe àfihàn ni pé a mọ̀ wo báwo lẹ ṣe bẹ̀rẹ̀, níbo lẹ bá dé, kí ni àfojúsùn yín ní ọjọ́ iwájú. Ẹ jẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ láti bí orúkọ tí ẹ̀ ń jẹ́, torí nígbà tí mo gbogbo ẹ̀ kò papọ̀ mọ́ orúkọ yín gangan. Fi Adéjìmí Adéwùmí lẹ̀ ń jẹ́. Báwo wá ni Sam Ades Law Akéwì, báwo ló ṣe jáde kó tó wá di pé àti wàá bẹ̀rẹ̀ sí bí ìrìn àjò ewì ọ̀hún ṣe bẹ̀rẹ̀ gangan?
Ẹ̀ẹ̀kan tó ṣẹlẹ̀ ni pé Sam yẹn kọ like mo kọ́ bí Sam, orúkọ mi dẹ̀ jẹ́ Adé, so mo wá rò ní pé òfin, so torí ìjọ kan wà ní church, wọ́n máa ní ẹ̀ṣí ẹ̀ṣẹ̀ Sam, Sam, Sam. Mo kọ̀ wọ́n pé ó dà pé kí n kúkú mú bẹ́yẹn, Sam Ades Law.
Ẹ wò pé bóyá àwọn èèyàn ń jẹ́ Sam Sam, nítorí àwọn èèyàn máa jẹ́ Samuel tí wọ́n á wá gé e kúrú, Àbí ká tẹ̀ ní pé bóyá ẹni tó jẹ́ bíi bọ̀dá, bóyá àwọn ní Sam nínú orúkọ wọn, ẹ wá wò pé kẹ́ kúkú fa Sam òun yọ.
Àbí Samson. Kẹyà lò lọ́dọ̀ wọn.
Mo kọ̀ rò pé Sam Adé òfin, So mo fi gbé ní Sam Ades.
Òfin. Kí lòfin yẹn ní ṣe gangan gangan pẹ̀lú orúkọ yẹn?
nínú Akéwì gangan gbogbo ẹ̀ Tẹ́ fi wò pé ah, Sam gan-an lẹ wá mú gangan.
Kí ló ní ṣe?
Ẹ̀wọ̀n èèyàn kò sí ẹni tó máa wà tí ò ní ní òfin tiẹ̀, so torí ẹ̀ ló jẹ́ kí n fi sí díẹ̀, so tó jẹ́ tó ṣẹlẹ̀ nìyẹn.
Ẹ ṣeun àlejò. Ó ti wá tó bí ọdún mélòó tí ẹ ti ń kéwì?
Ah, kò tí fi bẹ́ẹ̀ pẹ́ náà, but kí n ṣàlọ́ pé last year, torí mi tètè discover pé mo ní ẹ̀bùn ẹ̀. Tó máa kọ, mo like láti máa gbọ́ orin bàbá wa Jóbíewé, so máa ń gbọ́ orin wọn gan. So ní last year sí August, àwa lọ sí play alọ́yà film, àwọn girl tó wá ń kéwì, wọ́n wá ń fi ewì yẹn kọrin. Wọ́n rò pé ah, èmi náà máa ń gbọ́ orin, ṣé mi tiẹ̀ ní ẹ̀bùn ẹ̀ ni? So mo wá dúró síbi pé èmi náà wá ń practice ẹ̀ bọ́ ń ṣe bí mo ṣe máa ń gbọ́ voice ẹ̀, mo ní ah, èmi náà máa rí kíní yìí ṣe. So ìgbà tó wá di year yìí, mo ṣẹ̀ wá take it serious pé mo mọ̀ pé mo capable, mo lè ṣe. So wọ́n á sọ fáwọn èèyàn, èmi náà ṣe chanting náà, so ó ìbẹ̀rẹ̀ nìyẹn.
Ìyẹn ni pé kò tí ju bí ọdún kan tí ẹ bẹ̀rẹ̀ sí ní kéwì.
Bẹ́ẹ̀ni.
Ẹ láti bí ọdún kan tẹ́ ti wá bẹ̀rẹ̀ yìí, báwo ni ìrìn àjò náà ti ṣe rí? Ṣé ó dùn ní mọ̀ràn ìmọ̀ràn ẹni àbí báwo ló ṣe rí? Ẹ ṣáà sọ fún wa kí n má sọ ìdàkejì ẹ̀.
Ó dùn, ó dùn, torí tí n bá ṣe nǹkan tí mo nífẹ̀ẹ́ sí, inú mi máa ń dùn. Kàn pè mí gan sí fún birthday wish, tó bá fún mi lówó tó pọ̀, ipé wọ́n tiẹ̀ pè mí pé mo wà ń bẹ̀, ìyẹn lásán máa ń jẹ́ ìdùnnú fún mi. So ó dùn tó bá táwọn ọ̀rẹ́ mi bá fẹ́ ṣe birthday, wọ́n máa ń pè mí láwọn tó ti mọ̀ mí pé kí wọ́n bá wọn kéwì, kí n bá wọn wish ẹ̀, ọ̀ tó jẹ́ èyí tí màá ṣe ní phone tí màá send sí wọn. So little little ṣá.
Ó dáa, nígbà tí ẹ kọ́kọ́ ń sọ̀rọ̀ pé ìgbà tẹ́ bẹ̀rẹ̀ sí ní wo pé ah, kódà pé èmi náà yẹ kí èmi náà ní ẹ̀bùn yìí, ní ìgbà tẹ́ lọ sí Ibi tí wọ́n ti ń ṣeré orí ìtàgé ni. Ṣé ẹ̀yin náà ń ṣe orí ìtàgé ni, àbí ewì yìí gangan òní tí ẹ mú lọ́kùnkúndùn, àbí báwo ló ṣe jẹ́ tó fi jẹ́ pé ibi tí wọ́n ti ń ṣeré orí ìtàgé lẹ ti wá wò pé ó yẹ kẹ́yìn náà lẹ́bùn kínní yìí?
No, upcoming actress ni mí. So
Ẹ̀yin náà ń ṣeré orí ìtàgé.
Ẹ̀ ń ṣeré orí ìtàgé díẹ̀ díẹ̀.
Ó tó wá tó gbà wọ́n náà ti eré orí ìtàgé yìí, àbí ṣé gbogbo ẹjọ́ bẹ̀rẹ̀ ẹsẹ̀ kan náà ni?
Eré
Àbí ẹ ti kọ́kọ́ ń ṣe kọ́kọ́ tó di pé ìkejì jáde?
Eré ìtàgé ń pé ọdún 3 lọ báyìí.
Ó pé ọdún 3 lọ.
Ọdún 3.
Ó ti ń ṣe díẹ̀ díẹ̀ náà nìyẹn.
Ilẹ̀ tí ń ta sí.
Ẹ ṣe púpọ̀, àlejò wa. Ẹ jẹ́ kí a wá wò láti apá eré orí ìtàgé. Ó ti tó bí ọdún 3 tí ẹ ti bẹ̀rẹ̀. Ẹ jẹ́ ká wò láti apá ọ̀dọ̀ àwọn òbí. Ṣé ẹ mọ̀ pé láyé òde òní, púpọ̀ nínú àwọn òbí wa, wọn kì í fẹ́ kí ọmọ wọn kí wọ́n tẹ̀lé alágbe. Ẹ̀já ló bẹ́ẹ̀, nítorí ẹ̀kọ́ alágbe náà sábà mọ àwọn ìṣeré orí ìtàgé sí pẹ̀lú bí wọ́n ṣe ń ṣe ẹmọ irú eré tí wọ́n ń gbé jáde ní àkókò yìí. Ìgbé ìyàwó ni àwọn òbí yín kọ sí nígbà tí ẹ bẹ̀rẹ̀ eré orí ìtàgé ní ọdún 3 sẹ́yìn? Gẹ́gẹ́ bẹ́ẹ̀ sọ, ó ti pé ó ti tó bí 20 tẹ́ ti kópa nínú ẹ̀. Ṣé àwọn òbí yín fọwọ́ sí pé ó dáa, nígbà tó ti nífẹ̀ẹ́ sí àti mọ́ ṣeré orí ìtàgé, mọ́ lọ, mo yọ̀ǹda, àbí wọ́n kọ́ yarí pé àwọn ẹgbẹ́ rẹ ló wà ní kíní báyìí, àwọn ẹgbẹ́ rẹ ló wà ní kíní báyìí, kí ló dé tó jẹ́ pé eré orí ìtàgé ló yàn láàyò? Ṣé wọ́n fọwọ́ sí àbí báwo ló ṣe rí?
Ah, nǹkan tó ṣẹlẹ̀ ni pé daddy mi ò fọwọ́ sí, but mummy mi fọwọ́ sí. So pé wọ́n ní kí n má ṣe, pé ọ̀rọ̀ iléèwé ni mo ṣe kókó. So mo ṣàpàdà lọ ṣe ṣá.
Pẹ̀lú agídí.
Ẹ lọ agídí. Ẹ lọ agídí.
Ṣé wọ́n wá fọwọ́ sí lọ́rọ̀ rẹ̀ yẹn, àbí wọ́n sì dúró lórí pé
No, daddy mi ò fọwọ́ sí wọn mọ̀.
Títí di àkókò yìí. Àtìgbà tẹ́ ti wá bẹ̀rẹ̀ àti eré orí ìtàgé àti iṣẹ́ akéwì, látìgbà tẹ́ ti bẹ̀rẹ̀, ǹjẹ́ ẹ lè sọ pé ó jẹ́ iṣẹ́ tí ó ń mú owó wọlé? Torí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló máa ń wò pé àwọn fẹ́ ṣe irú iṣẹ́ báyìí o, àwọn wo ẹni báyìí báyìí lórí ẹ̀rọ móhùnmáwòrán, ó ti là, ó ti ṣe kinní kan. Ní ìwòye tiyín àti gẹ́gẹ́ bí ìrírí tiyín gẹ́gẹ́ bí ẹnìkan, ǹjẹ́ iṣẹ́ yìí jẹ́ iṣẹ́ tó jẹ́ pé ó ń powó wọlé? Àti pé ṣé ẹ̀yin pàápàá ṣé ẹ ti lè rí nǹkan dìmú pé látìgbà tí mo ti ń ṣiṣẹ́ yìí o, owó báyìí, owó tùlùtùlù báyìí ni mo ti rí kó jọ, nǹkan pàtàkì báyìí òun ni mo ti fi ṣe?
Tó ṣẹlẹ̀, ìdí eré tíátà, mo rí pé ó jẹ́ nǹkan tó jẹ́ pé téèyàn bá múra sí, èèyàn máa make ẹ̀. Téèyàn bá múra sí, àti pé téèyàn bá dẹ̀, bí òye tèmi o, téèyàn bá lówó nídìí iṣẹ́ yìí, á jẹ́yàn. Pé òye tíátà fún ẹni tó bá ní owó.
Ìyẹn ni pé kó tó lè wọ iṣẹ́ yẹn, èèyàn gbọ́dọ̀ ní owó, àbí nǹkan tẹ́ ń gbìyànjú láti sọ kọ́
Ọtí lómi
No, nǹkan tí mo sọ ni pé ẹ mọ̀ irú àwa tá à ń kọ́ṣẹ́ ń sìn pé wọ́n máa pè wá síṣẹ́ bí ká lọ sí location, kó máa fún wa ní scene méjì, scene mẹ́ta, gbogbo nǹkan báyẹn.
nìyẹn?
But téèyàn bá lówó ẹ̀dá ní tẹ́ pé èèyàn lèèyàn pe location yẹn, kò sí láti ibẹ̀, èèyàn
Ẹ̀yin wò bí ẹni tó yẹ pé ó fẹ́ dá ṣe eré títí ẹ̀ fúnra rẹ̀, tó ń wò bí owó títí ẹ̀.
So ó máa ètè ó yàtọ̀ sí pé wọ́n pè mí sí location pé àmọ̀ ìyá kẹ́ mọ̀ ní fún wa lówó. So èèyàn lọ báyàn ṣe ni. But téèyàn bá tó bá di pé èèyàn fẹ́ máa make owó nídìí ẹ̀, bí kéèyàn pe location jẹ́ mọ̀ pé owó téèyàn bá fi ṣe kò sí náà, èèyàn máa gain ẹ̀ padà láti ibẹ̀ èèyàn lè make. Àbí ó dẹ̀ tún pín sí béèyàn bá ṣe múra sí, tán bá ṣe mọ̀yàn sí, pé bí a ní role aspect yìí, ẹni yìí good gan, jẹ́ pé tó bá ṣe fún wọn, táwọn èèyàn bá wò ó, wọ́n á kan sára sí fíìmù yẹn, tí wọ́n pẹ́ ẹni yìí wọ̀ tiẹ̀, so náà máa fún lówó.
Ẹ ò ní pé àwọn míì wà tó jẹ́ pé wọ́n kàn lọ pé bóyá àyè kan yọlẹ̀, ó kàn pè wọ́n pé wá bá wa ṣe ibi báyìí tí ò ní sí pé tẹ̀ gba change yìí fi wọ mọ́tò wọlé.
Irú àwọn tá a ṣe tá a jẹ́ nǹkan mi àìtí máa gbowó, àfi tó yẹ pé bóyá ẹnìkan wá pé bí ó nídìí èrò púpọ̀, wọ́n fẹ́ yà sí tó máa nídìí èrò tó pọ̀, bóyá láti ibi tán bá rí wọn wá sọ pé bóyá 2,000 o, wọ́n máa fẹ́ ní kọ̀ọ̀kan o.
Èrò tó pọ̀.
So mo ṣe ní.
Lápá bíi ti owó yẹn, kí Olúṣọlá tó béèrè ìbéèrè ẹ̀ka tó kúrò níbẹ̀ yẹn, kí n tó gbàgbé ní tí mo fẹ́ béèrè ni pé bí ẹ ṣe ń sọ nísìnyí ni pé owó yẹn ò tí máa wọlé tó bẹ́ẹ̀, bí owó yẹn ò ṣe tí wàá máa wọlé tó bẹ́ẹ̀, ǹjẹ́ ó ní iṣẹ́ míì tẹ̀ ń ṣe lẹ́gbẹ̀ẹ́gbẹ́ tẹ̀ fi ń mú owó wọlé fún ara yín?
Nǹkan tó ṣẹlẹ̀ pé mi tí màá ṣiṣẹ́, student ṣì ni mí. So tó bá ti pè mí séwì yẹn náà ni, so ìjọ 3,000 tí màá charge pé kí n bá wọn ṣe, so kò sí really much.
Ẹ ṣe pé ẹ wá jẹ́ ká padà sí ti ìdí ewì yìí gangan. Ẹ ní ó ti ń tó bí ọdún kan náà bọ̀, tí ò bá tẹ̀ sí pọ̀ ọdún kan tán, ó ti ń tó bí ọdún kan torí àti oṣù kẹjọ ọdún tó kọjá òun ni ẹ ti bẹ̀rẹ̀. Láti oṣù kẹjọ ohun tó fi wá di oṣù karùn-ún la wà yìí nínú ọdún tuntun. Iṣẹ́ mélòó lẹ lè sọ pé ẹ ti ṣe ní tó jẹ́ títa kéwì tẹ̀lé ní pé mo ṣe léyìí, mo ṣe léyìí, ìwé yìí kà á fún wa ní ti eré orí ìtàgé náà? Ó ti tó bí mélòó náà tẹ́ ti ṣe ní ti akéwì?
Ẹ ṣáà ní bíi eight, mẹ́jọ.
Mẹ́jọ.
Fún birthday wish ni o. Wọ́n ti máa pọ̀ mí síta fún birthday wish.
Tán bá wá pè yín sí bí àwọn ayẹyẹ ìnáwó, ìṣílé, pé wá bá wa kéwì, ǹjẹ́ ẹ lè ṣe, àbí ti ọjọ́ ìbí, ọjọ́ ìbí nìkan òun lẹ mọ̀ nípa dáadáa ni, àbí kò sí ibi tẹ́ ẹ ti lè ṣe?
Gbogbo aspect ni, kò sí tí mi lè ṣe.
Ibi tẹ́ ẹ ti lè ṣe é.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun, àlejò wa. Gẹ́gẹ́ bí akéwì, kí lẹ lè sọ nípa ewì ti ayé ìsìn àti ti ayé àtijọ́? Ǹjẹ́ àbí ó tiẹ̀ láwọn tẹ̀tẹ̀ ti wò tẹ̀tí nígbà tẹ̀ wá kékeré lẹ sọ pé "À, ẹni yìí o, bó ṣe máa ń kéwì mo nífẹ̀ẹ́ sí i"? Ẹ dárúkọ ẹnìkan lẹ́ẹ̀kan. Ǹjẹ́ Ewì ti sìn ó ṣe fi wé ti ayé àtijọ́ yẹn?
Àjọbíewé.
Kò ṣe fi wé.
Ẹ kí ló wá fà á tó fi yàtọ̀?
Kò ó ṣàwọn pé torí tí n bá wo voice irú tàwọn Ajóbí, bàbá Ajóbíewé ń sìn àti tàwa ìsìn, àwa tá à ń dìde ń sìn, ewì wa yẹn ó yàtọ̀, kò dàbí ti olden days yẹn, so ó yàtọ̀.
Ẹ ṣeun, àlejò wa.
Ọ̀dà kó tó di pé a tẹ̀síwájú, kí a gbóhùn lẹ́nu wọn.
Bẹ́ẹ̀ ni, Ó ṣe pàtàkì.
Torí a fẹ́ kẹ́ bá wa ṣe tí ọbẹ̀ ẹ kọ́kọ́ bá wa ṣe tọjọ́ òbí, pé bóyá ẹ kàn kí pé bẹ́ẹ̀ ṣe máa ń kí ọjọ́ òbí, ẹ bá wa ṣe ẹ wá tán bá wá ní pé ó dáa, ayẹyẹ ìnáwó rèé o, ìwé ìwé tẹ́tún lè ké ní ìnáwó. Nígbà tá a bá wá fẹ́ parí ètò, ẹ wá kí, ẹ wá bá wa kéwì kí iléeṣẹ́ wa yìí.
wa.
Ẹ̀yà àmọ́ kó tó di pé adébẹ̀, ẹ̀yin aráalé, òun náà ni ẹ ti rí tí a ti ń fi ọ̀rọ̀ jomi tó rọrọ̀ pẹ̀lú àlejò alátàárọ̀ ní apá àti ibi tí wọ́n yàn láàyò tó jẹ́ ti akéwì àti òṣèré orí ìtàgé méjèèjì, òun náà ni ó jọ ń fara wọn lọ́wọ́. Ṣùgbọ́n ní báyìí, mo fẹ́ kí a gbọ́ ohùn látẹnu wọn, kẹ́yìn náà lè rí i pé lóòótọ́ kò ṣe pé bí àwọn kan kéwì àbí wọ́n kàn jẹ́ akéwì lásán, wọ́n lè ṣe gangan ni. Òun náà la fi fẹ́ gbọ́ ohùn lẹ́nu wọn. Jẹ́ ká fún àlejò wa láàyè kí a gbọ́ ohun tí wọ́n fẹ́ fọ̀ fún wa. Ó dára, àlejò wa, ẹ jẹ́ kí àwọn aráalé kí wọ́n gbóhùn látẹnu yín.
Mo rí bá, mo rí bá fọlọ́run Elédùmarè ọba ọmọ lọ́jọ́ ìbí, mo kí ọ, mo kí ọ, mo ṣe ọ́ ní pẹ̀lẹ́ kùtù. Ó ti wá sọ ọdún yìí, wàá tún bá wọn sọ ọ̀pọ̀ ọdún láyé, nítorí wípé o àsọdúnmọ́dún nísàwọ̀ àsọdúnmọ́dún o, àsọ̀rọ̀mọ̀rò àsọ̀rọ̀mọ̀rò nísàwọ̀ àsọ̀rọ̀mọ̀rò, òní bá wọn kúkú àjòjì pọ̀, wàá ṣe yìí, wàá tún bá wọn ṣọ̀pọ̀dún láyé. Ọmọ lọ́jọ́ ìbí máa jó o, ọmọ lọ́jọ́ ìbí máa yọ̀. Ó ti wá mọ̀ tiẹ̀ lọ́dún lónìí o, torí ekuku mọ̀ tiẹ̀ nínú afárá, òjòlá mọ̀ tiẹ̀ lára èrè, ekuku wá mọ̀ tiẹ̀ lára àpàlà. Ó ti wá mọ̀ ọjọ́ bíi tiẹ̀ lónìí, wàá tún bá wọn sọ̀pọ̀ ọdún láyé. Àsẹ́ni lórí oníṣẹ́ olórí bá ti wá mọ̀ ọ́ lọ́dún yìí, á tún mọ̀ ọ́ lọ́dún ọ̀pọ̀ tó ń bọ̀ tó ń bọ̀. Ọmọ lọ́jọ́ ìbí bẹ̀rẹ̀ mọ́lẹ̀ oko ire o, ọmọ lọ́jọ́ ìbí bẹ̀rẹ̀ mọ́lẹ̀ oko ire, kórí inú rẹ̀ máa bá tòde jẹ́, kí wọ́n ó máa ṣàkóbàtà o. Ọlọ́jọ́ ìbí bẹ̀rẹ̀ mọ́lẹ̀ oko ire, ó yá o. Ọmọ lọ́jọ́ ìbí, mo ní kò bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kókó ire. Ó ti ṣèyí ná, mo ní kó máa yọ, kó máa yan fanda. Asẹ́ni lórí oníṣẹ́ lórí, wàá túbọ̀ àwọn sọ̀pọ̀dún nínú owó, nínú àlàáfíà, nínú ọmọ, nínú oríire, lágbára ìṣẹ̀lẹ̀dùmarè ọba, wàá ṣẹ̀mí o.
Èmi ò sì ṣọjọ́ ìbí mi bá kàn máa, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ mo sì ń ṣàmì pé ìgbà tó bá tọ́jọ́ ìbí bá dẹ̀ dé, táwọn àdúrà yẹn kó máa lẹ̀ mọ́.
Gbogbo ẹnikẹ́ni tí ó máa bọ́ sí.
Bẹ́ẹ̀ ni, gbogbo ẹnikẹ́ni tó bá ń ṣọjọ́ ìbí lónìí, ẹ máa ṣe
tọ́ tí apá ọlọ́jọ́ ìbí nù ẹ sì di pé tó bá yẹ pé tí ọlọ́jọ́ ìbí lẹ́yìn fẹ́ pè wọ́n sí, ó wà ń bẹ̀ náà. Ẹ jẹ́ ká ti ìgbéyàwó ń pàdé.
Ẹ̀já ní sùúrù.
Ká sì ní sùúrù.
Ká sì ní sùúrù. Mo pa àwọn ará ilé fẹ́ gbọ́, ṣùgbọ́n ẹ ní sùúrù.
Wọ́n ní ká mọ̀ ẹ ó dáa kó tó wá di pé a tún lọ. A ti sọ pé lóòótọ́ ẹ bá wa kí iléeṣẹ́ wa kó tó nígbà tá a bá parí, àmọ́ ẹ tẹ̀ kọ́kọ́ fún wa ní ìtọ́wò, ẹ kọ́kọ́ bá wa kí iléeṣẹ́ Kaftan, ẹ kọ́kọ́ bá wa kí díẹ̀. Tó bá ti wá bá wa kí díẹ̀ nígbà tá a bá fẹ́ lọ tán, ẹ wá bá wa kí ní rẹpẹtẹ. Àmọ́ nígbà yẹn kọ́kọ́ bá wa kí iléeṣẹ́ wa, ẹ bá wa fi ewì kẹ́ fi kì í.
Mo dúpẹ́, mo rí bá fẹ́lẹ́dùmarè ọba, ọba tó kà mí máa láyé lónìí. Mo rí bá, mo rí bá fún wọn, mo rí bá, mo gbé ọ̀gá Ọlọ́run àwọn ọlọ́run. Orí ètò Káàárọ̀ Oòjíire ni mo wà lọ́wọ́lọ́wọ́, tí ń ṣe Kaftan Television Yorùbá. Mo kí atọ́kùn orí ètò yìí o, mo kí gbogbo yín pátápátá ni mo máa kí. Mo kí atọ́kùn mi lọ́kùnrin torúkọ wọn jẹ́ Olúṣọlá Aliu. Mo wá kí atọ́kùn mi lóbìnrin torúkọ wọn jẹ́ Rachel Robert. Mo wá kí olùdarí àtolóòtú ètò torúkọ wọn jẹ́ Olúfẹ́mi Adégunlẹ̀. Mo wá kí ọ̀gá iléeṣẹ́ pátápátá o torúkọ wọn jẹ́ Stephen Adéwálé. Gbogbo mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà lẹ́yìn kámẹ́rà pátápátá ni mo kí yín o. Ó yá, ẹ súré tètè ká wá gbóhùn lẹ́nu mi. Ìkéde pàtàkì ni mo mú wá fún gbogbo ọmọ Nàìjíríà. Ó yá, ẹ súré tètè ká wá gbọ́ lẹ́nu mi. Orí ètò Káàárọ̀ Oòjíire ni mo wà lọ́wọ́lọ́wọ́. Lọ́mọdé lágbà, lómidan, lọ́mọ kékeré, ètò Káàárọ̀ Oòjíire ni kẹ́ jẹ́ kí a máa wò ó, nítorí pé ètò yìí kọ́ ni lọ́gbọ́n o. Ètò tó mọ́gbọ́n dání ní ṣe, ètò tó gbàsá wà lárugẹ, ètò tó dá fọ́nílé tó tún dá fàlejò, ètò tó dá fọ́mọdé o tó tún dá fàgbàlagbà, ètò tó kó ni mára láàyò ẹnì kankan sílẹ̀. Ẹ wá bi mí léèrè wípé ibo lẹ ti lè máa rí wọn wò ó jàre. Orí Kaftan Television Yorùbá, StarTimes channel 482 lẹ ti lè máa rí wọn wò ó jàre. Ó wá pọ̀ síbẹ̀ o, ó pọ̀, ó pọ̀. Wọ́n tún là káàkiri gbogbo àgbálá ayé já. Wọ́n fún wa ní ààbò lórílẹ̀‐èdè Côte d'Ivoire, wọ́n fún wa ní ààbò lórílẹ̀‐èdè Gombe, wọ́n fún wa ní ààbò lórílẹ̀‐èdè Togo àti bẹ́ẹ̀ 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 lọ ni wọ́n ti máa ń dá wọn lóhùn. Wọ́n tún wá fún wa láàyè pàtàkì lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n tún wá ní kí n kí gbogbo ẹ̀yin olùfẹ́ wọn, gbogbo ẹ̀yin olùwòran wọn láti ìlú Ọ̀yọ́, láti ìlú Kwara, láti ìlú Ọ̀ṣun àti gbogbo ẹ̀yin Niger State pátápátá, àtẹ̀yin olólùfẹ́ Káàárọ̀ Oòjíire, gbogbo yín ni wọ́n ní kí n kí. Wọ́n ní ìfẹ́ tẹ́ ní sáwọn ọ̀nà Elédùmarè abáyín sọ̀rìn lẹ́sàn-án re, ikú òní pa yín, bẹ́ẹ̀ láàrọ̀ máa dé bá yín. Wọ́n ní kí n kí yín, wọ́n ní kí n ṣe yín ní pẹ̀lẹ́kùtù. Ètò wọn kò wá yí padà o, bẹ́ẹ̀ ni ètò wọn kò yí padà. Ètò Káàárọ̀ Oòjíire pẹ̀lú Olúṣọlá Aliu àti Rachel Robert lédédé agogo 5 àárọ̀ sí agogo 9 ọjọ́ Ajé títí lọ́mọ ẹjọ́ Ẹtì. Ètò Kaftan Television Yorùbá, ẹ má ṣàlàyé wò.
Bẹ́ẹ̀ ni, ẹ wọ́n ṣàlàyé
Ẹ má ṣàlàyé wò.
Ẹ̀rọ ti rí ètò Káàárọ̀ Oòjíire, ètò kan kàǹkà ni.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀rí gbogbo ẹ̀ bó ṣe la gbogbo kódà Ó la gbogbo àgbáyé jáde gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ.
Orí mi sì wú, ó wú, ó wú, ó wú. Ìbéèrè kan mo ní fàlejò wa Òun ni pé ibo làwọn ọ̀rọ̀ yẹn ti ń wá?
Sáré bí wọ́n ń bí wọ́n.
Torí ẹ kàn ẹ gbéwèé dání.
Ẹ gbéwèé dání.
Ẹ ẹ mú gègé dání, a sọ fún yín pé báyìí ló ṣe máa rí.
A sọ fún yín pé
Ẹ kàn ẹ ń jáde, ó ń jáde. Èmi Olúṣọlá tiẹ̀ sọ pé kó jẹ́ ṣókí pé pé kankan ṣiṣẹ́.
Nígbà tó wá bẹ̀rẹ̀ tó ní wọn wí ilé dáwọn dúró kan pé ó dá wọn lọ́lẹ̀.
Dáwọn dúró kẹ́ ẹ̀, àwọn aráalé gan á bínú. Ẹ sọ fún wa, ibo làwọn ọ̀rọ̀ yẹn ti wá? Ṣé mi ló ń gbé wá ni àbí báwo ló ṣe jẹ́ gangan gangan?
Ah, nítorí ẹ pé ẹ̀mí gbé wá náà ni, so mo rò, so mo kọ sílẹ̀, so mo dẹ̀ memorize ẹ̀ kí n tó máa bọ̀.
Ìyẹn ni pé ẹ lákọọ́lẹ̀ fún ẹ wá kọ sórí. Ìyẹn náà dẹ̀ ṣe pàtàkì torí nílé ìwé gan wọ́n máa sọ fún wa pé bí èèyàn bá fẹ́ ṣe kó kọ́lẹ̀, kó mọ̀, kó yí ẹ pé nǹkan báyìí ló fẹ́ wá sọ.
Ó ṣe kókó. kéèyàn téèyàn bá kọ́lẹ̀, òbó náà fi ní àmọ́ múwèé lọ kíláàsì pé ní tí ọ̀gá bá kọ́ ọ ká mọ̀ lè gbàgbé o, ẹ̀dá kọ́lẹ̀ o, nítorí bá fẹ́ tuntun wò lọ́jọ́ míì. Ó dà, ẹ ṣeun púpọ̀ àlejò wa. Láti ìgbà tẹ́ tí wàá bẹ̀rẹ̀ iṣẹ́ yìí ní akéwì yìí, Ǹjẹ́ ìgbà kan tí ẹ wà tó jẹ́ wípé ẹ rò lọ́kàn irú bóyá wọ́n pè yín sí kíní, wọn wá fún yín ní nǹkan kan, àbí bóyá ẹ ti ẹ sọ fún àwọn èèyàn wípé ẹ ń ṣe nǹkan báyìí, wọn ò yà sọ́dọ̀ yín, wọn ò tiẹ̀ wo pé bóyá ẹ ní lè ṣe nǹkan báyìí? Ǹjẹ́ ó ti nígbà kan tó jẹ́ pé ẹ ti wá wò pé jẹ́ n kúkú fẹ́ kan fi gbogbo àwọn iṣẹ́ ilẹ̀ tán, bóyá ìwé yìí náà ni kí n kúkú fẹ́ kan gbájúmọ́ nígbà tí ọ̀nà ò tiẹ̀ wá fẹ́ ṣe kíní, jẹ́ fìgbà kankan rórí?
Rárá, ìgbà ọkàn rò rí rárá rárá rárá. Ìtò ṣe acting gan tó lè face a lot of things sef, ah, mi ò lè filẹ̀ torí nǹkan tí tó wù mí ni.
Tó wù
Torí pé ó wù yín láti inú ọkàn yín.
Bẹ́ẹ̀ ni, ó sì ṣe pàtàkì.
Kí làwọn nǹkan tó wá ti múnú yín dùn tí ẹ tiẹ̀ lè rí dìmọ̀ pé ah, látìgbà tí mo ti bẹ̀rẹ̀ sí ní ṣe kí ni ìjọ báyìí báyìí o, tẹ́ni báyìí báyìí pé mi àbí nǹkan báyìí báyìí ṣẹlẹ̀ ló múnú mi dùn tí ayọ̀ mi sì kún lẹ́kùnrẹ́rẹ́, ǹjẹ́ ọjọ́ náà ti wà?
Ó wà o. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, kò sí tó bá ti pè mí lérú. Rántí ìgbà kan tí mo sọ fọ́rẹ́ mi pé mo ń ṣe chanting, so wá sọ pé kí n ṣe wò kóhùn rí, ó tiẹ̀ fi mí ṣeré pé irọ́ ni kíní kan. So mo ṣáà ṣe fún un, wá wò pé ah, kíní lágbájá, ah, eré mo pè, something like that ṣá. So wọ́n wá ní night party, so wá ó sọ fún àwọn tó àwọn MC show yẹn, so wọ́n wá fi mímọ́ àwọn guest wọn tó máa kọrin, àwọn tó máa ṣe ewì. So inú mi dùn gan níjọ́ yẹn. Lọ́nà wọn fún mi ní kankan bọ̀ pé wọ́n tiẹ̀ pè mí lọ síbẹ̀.
Síbẹ̀.
Wọ́n pè mí lọ síbẹ̀.
Àwọn nǹkan mi wà tó yẹ kó tiẹ̀ wọ́n mú níyẹn torí àwọn tó wà ń bẹ̀, àwọn èrò ńlá ni.
Ara Ìfarajìn téèyàn tiẹ̀ lè fi
Ìyẹn lè ti àti bẹ̀ rí ẹni tí ó gbé iṣẹ́ ńláńlá fún yẹn wípé wàá bá yẹn ṣeun báyìí.
tí ó gbé iṣẹ́ ńlá fún
Inú mi dùn gan jẹ́ yẹn.
So ọjọ́ tí ẹ lè sọ pé inú yín ti dùn jù nìyẹn. Gẹ́gẹ́ bí akéwì, ǹjẹ́ níwòye tí iṣẹ́ yìí ó ṣe é kọ́ àbí àbínibí ni?
Èmi rò pé ó ṣe kọ́ o. Bí mo ṣe ń wò dà pé kọ́lì ni.
Ẹ jẹ́ n sọ fáwọn ará lé ní Yorùbá, wọ́n sọ pé ìpè ní pé ẹni náà máa pè sí i òun ló lè ṣe é.
Àlejò, gẹ́gẹ́ bí n tẹ́ sọ nígbà tí ẹ̀ ń bẹ̀rẹ̀ ọ̀yìn, ẹ jẹ́ kó yé wa wípé eré orí ìtàgé pé ẹ ṣì ń kọ́ lọ́wọ́ ni. Nígbà tí èèyàn lè kọ́ eré orí ìtàgé, ṣé ẹ rò pé ó yẹ kí èèyàn náà lè kọ́ pé ó dáa o, wọ́n á ní èmi kíní kan dé o, bí wọ́n lè kọ́ ni ló jẹ́ kí wọ́n Fún àpẹẹrẹ tó bí wọ́n lè kọ́.
Fún àpẹẹrẹ.
Fẹ́mi ó yàtọ̀ sí ẹ̀rọ pé orí ìtàgé ń sìn ọmọ bíi dialogue, ọmọ sọ pé nǹkan báyìí ni kò sọ, báyìí ni kò ṣe yá.
Eléyìí náà ó fẹ́ fara pẹ́ tí wọ́n bá bá yẹn kọ́ lẹ̀ pé ra mọ̀ wí báyìí, mọ̀ wí báyìí, tí kò ní ṣe kọ́.
Ó yá, máa wí báyìí, mọ ṣohun báyìí, mọ sin báyìí.
Gbogbo èèyàn kọ́ ló lè ṣe. Gbogbo èèyàn kọ́. Gbogbo èèyàn kọ́.
Kí ni ìdí tí o fi kì í ṣe?
Torí mo láwọn ọ̀rẹ́ tẹ́ pé gbà mí ti máa ń practice ẹ̀ gan, tí máa ń pè táwọn náà bá ń sọ báyìí, wọ́n kàn ń yìnbọn lọ ẹ pé àwọn gan.
Yóò mọ̀ wò pé ojú wa lẹ́ni wọ́n á ń kọ́ báyìí nítorí Ọlọ́run.
So bí òye tèmi o, ẹni tọ́lọ́ bá fún ní ẹ̀bùn ni mo ṣe rí sí ẹ̀bùn ni.
Àwọn wálẹ̀ wá ń wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe.
Lóòótọ́ ẹ ti dárúkọ Ajóbíewé, àmọ́ ìjọ tó lẹ́lòmíì.
Bẹ́ẹ̀ni, bóyá ní ti òṣèré gan, ní ti eré tíátà, bóyá àwọn tí ẹ̀ ń wò lé àwòkọ́ṣe, tẹ́ ẹ̀ ń wò lọ́kàn pé ah, àwọn wọ̀nyí, mo fẹ́ kí ìrìn àjò mi kí ṣáà tiẹ̀ débi táwọn ilé ìdè àbí kí n tiẹ̀ kọjá wọn gan pàápàá.
Ní ti òṣèré, àti Fúnkẹ́ Akíndélé.
Jenny baby o, Jennifer.
One. Ó dà ẹni tí akéwì ńkọ́?
Akéwì
Mi ò pé bọ́ mo kàn máa ń like mi ní fún.
Ọlọ́run nìkan lè ń wò nìyẹn o.
Ọlọ́run
Ọlọ́run nìkan ni.
Wọ́n tẹ̀ dárúkọ èèyàn kan pé bàbá Ajóbíewé yóò náà ó tó.
gbé mi. Kó gbé mi ga.
Ẹ ó dáa kó tó di pé ẹ tó fún wa ní ewì tá a fi wá mọ kásẹ̀ abala yìí ńlẹ̀. Ìlú bí tá a wà yìí, agbègbè tá a wà yìí, ṣé ẹ lè ní agbègbè yìí ó dáa fún iṣẹ́ tẹ̀ ń ṣe? Ṣé ó mọ̀ ń pe owó ẹ̀hẹ́n, ṣé ó ń tì lẹ́yìn?
Ṣé ó ń tì lẹ́yìn?
Torí àìmọye àwọn èèyàn tó yẹ pé wọ́n lè bẹ̀rẹ̀ ní agbègbè ibi tí wọ́n bá wà ní tòótọ́, àmọ́ tí wọ́n bá ti rí i pé ah, kíní yìí ó ti ń dàrú gbà pé ó ti ń gbèrú nù mí, agbègbè yìí fẹ́ Agbègbè yìí fẹ́ máa pa mọ́ mi nínú.
Wọ́n tẹ̀ sábà máa ń sá sékòó.
Gẹ́gẹ́ bí n tó sọ, Èkó yá àbí àwọn ìlú ńláńlá tí wọ́n ti lè ṣe kíní, ṣé ẹ lè sọ pé agbègbè tí ẹ wà yìí ó ń ti iṣẹ́ akéwì àti eré orí ìtàgé tẹ̀yìn láàyò, ǹjẹ́ ó ń tì lẹ́yìn, ǹjẹ́ ó ń gbé lárugẹ?
Tí ẹ wà.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé mi ì base síbí o.
Ẹ àmọ̀ pé Òṣogbo lẹ ti wá.
Ẹ̀hẹ́n, so ibi tí mo wà yẹn, mi kò dàbí kí èèyàn wà lẹ́kọ̀ọ́, torí mo láwọn ọ̀rẹ́ tẹ́ pọ́n ṣe, wọ́n máa ń rí èèyàn pé wọ́n dáadáa ju Òṣogbo lọ. Bí birthday shoot, kò kí ń fi bẹ́ẹ̀ sí like bí big event táwọn èèyàn máa pè lè
Ṣé ẹ̀yin náà ti wá ń gbèrò àti
Pé lọ́jọ́ kan
gbé gbé body.
pé lọ́jọ́ kan ò pé bóyá ẹ̀yin náà ẹ̀ tún gbéra.
Ó tiẹ̀ tó àwọn àbẹ gbé body, rárá, àbẹ gbé body, ẹ fẹ́ sá lọ Èkó. Ṣé ẹ rò pé tẹ́yìn náà bá dúró ní Òṣogbo, ẹ̀yin náà lè sọ di ńlá táwọn èèyàn gbà ẹgbẹ́ ní báyìí ló ṣe lóṣogbo, èmi náà ò lọ ibì kankan mọ́ o.
Ẹ̀yin náà lè sọ di ńlá táwọn èèyàn tó bẹ̀rẹ̀ sí Àbí?
Ah,
Eléyìí tí gbogbo òfin ní ra afẹ́ sá lọ Èkó, afẹ́ sá lọ ibi báyìí.
Ẹdìyẹ ní dàkúkọ.
Bẹ́ẹ̀ ni.
Okay. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé mi ò really rò lọ́kàn pé bóyá bọ̀ mo ṣáà mọ̀ pé ibi téèyàn bá wà, kọ́lọ́run ṣáà pèsè, kọ́lọ́run fún yàn lọ́kàn balẹ̀, kí téèyàn bá ṣe, kọ́lọ́run ṣe jẹ́ kó jẹ́ nǹkan rọrùn fún yàn, kí kéèyàn rí téèyàn ṣe níbi any place téèyàn bá wà, kéèyàn rí téèyàn ṣe. Mo máa ń gbàdúrà àánú máa ṣá.
Kẹ́ tó wá kéwì eléyìí tí Olúṣọlá sọ, níbo lẹ ti ń wo ara yín ní ọdún 5 sísìn? Níbo ni ẹ ń rò pé lọ́dún 5 sísìn ìgbà tó wà rí jẹ́ Ibo ni káwọn ará ilé ti máa retí pé ibẹ̀ la ti máa rẹ́ni yìí lọ́dún 5.
Ẹ ti fẹ́ rí Sam Adeslọ Akéwì. lọ́dún 5 òun fẹ́ kẹ́ pàdé mi bí Níbo lẹ fẹ́ káwọn ará ilé ti máa rí lọ́dún 5?
Ní orúkọ mi o, lọ́dún 5 sísìn, kọ́lọ́run jẹ́ kí n jẹ́ èèyàn tẹ́ pé like celebrities, tẹ́ pé káwọn èèyàn gan tó get èèyàn gan kó.
Tí wọ́n mọ̀ tó line.
Ó mọ ìyẹn gan mo fẹ́ falà sí.
Tí wọ́n mọ̀ tó line. Bẹ́ẹ̀ni.
Wọ́n ní káwọn èèyàn tó rí wọn ẹ máa sọ pé tó bá dìgbà ọdún 5 sí ìsìn, bóyá èmi àti Ṣọlá nìsín á máa sọ
Wọ́n tó line àbí kọ́kọ́ lẹ́tà. A kọ lẹ́tà láti bí oṣù kan. Pé a fẹ́ Adéjìmí o, ẹjọ́ a fẹ́ rí wọn, á ti kọ lẹ́tà láti bí oṣù 2 pé ẹ bá submit fún wọn.
Pé a fẹ́ rí
Èyí náà dáa.
Ọlọ́run á bá Ọlọ́run á bá wọn fàṣẹ sí èròǹgbà wọn bẹ́ẹ̀.
Agbára Ọlọ́run. Ó dà, kó tó di pé ẹ kéwì, kí ni ìmọ̀ràn tí ẹ ní fún àwọn ẹlòmíín náà wà tó jẹ́ pé irú ẹ̀bùn báyìí wà nù rẹ̀, ṣùgbọ́n ó ṣòro fún ẹlòmíì ò tiẹ̀ tí ì ríra rẹ̀ pé òun ní irú ibi tẹ́yìn ti rí ara pé àwọn ẹ̀kẹ́ yẹn lè ṣe, ẹlòmíì ò tiẹ̀ tí ì ríra rẹ̀.
Inú yàrá nìkan ló ti ń ṣe é, kò tiẹ̀ tí tiẹ̀ tí pé òun ní.
Kí ni àmọ̀ràn tí ẹ ní fún irú àwọn ẹni bẹ́ẹ̀, àbí àwọn tó torí ẹni kò ṣe kọ́, àmọ́ mọ̀ pé àwọn kan wà tó yẹ pé àwọn náà nífẹ̀ẹ́ sí lóòótọ́, wọn ní ẹ̀bùn o, ṣùgbọ́n wọ́n fẹ́ kọ́ pé ó wù èmi náà, èmi náà lè ṣe é.
Wọ́n fẹ́ gbìyànjú ẹ̀ wò.
Kí ni àmọ̀ràn tí ẹ ní fún gbogbo wọn?
Gẹ́gẹ́ bí àmọ̀ràn tèmi ní ni pé ní téèyàn bá rí pé èèyàn mọ̀ ṣe, kéèyàn múra sí i. Tó yẹ pé orin lèèyàn rí pé èmi náà try, pé èmi náà ní ẹ̀bùn ẹ̀, kéèyàn múra sí i, kéèyàn serious pẹ̀lú ẹ̀. But ẹni tẹ́mi tún rò pé ẹ mọ̀, èèyàn ẹlòmíì máa ní talent kan tó yẹ pé wọ́n ò ní jẹ́ kó ṣe, tí wọ́n ò ní gbà láyè. But bí advice tèmi o, èmi ò bá ní tẹ́ni bá tó bá ní lọ́kàn pé nídìí iṣẹ́ yìí máa jẹ́yàn bẹ́ẹ̀, kẹ́ni ẹ go for it.
Kò tẹ̀síwájú.
Ìyẹn pé kẹ́ni ẹ tẹ̀síwájú. Ẹ ṣeun, ẹ ṣeun, àlejò wa.
Bẹ́ẹ̀ni. Tọ́ ká mọ kásẹ̀ ẹ̀ lọ́ni kí wọ́n tó fún wa ní
Ṣé ká kọ́kọ́ dágbére kán fèwì parí àbí?
Jẹ́ kí wọ́n kọ́kọ́ fún wa léwì.
Léwì.
Ẹ̀ lọ́ máa fún wa léwì tán, àwa ẹ ti nígbà tẹ kí ẹ ti dárúkọ gbogbo àwọn tó yẹ kẹ́ dárúkọ, àmọ́ ó ṣe pàtàkì kí ẹ bá wa kí ẹnìkan tẹ bá ti ń kí gbogbo tẹ bá ti ń lọ.
Àwọn mẹ́tẹ̀ẹ̀ta wà
Òun ni aláṣẹ àti olùdarí iléeṣẹ́ yìí káfàtà ní tilé toko, ìlú Oǹdó ní, ìlú Àbújá ní, ìlú Èkó. Èyí ò ní Barrister Adéwọlé Adébáyọ̀. Ẹ bá wa kí dáadáa nígbà tí ẹ bá ń kí iléeṣẹ́ wa lọ. Ẹ tẹ̀síwájú.
Barrister Adéwọlé Adébáyọ̀.
Adéwọlé Adébáyọ̀.
Barrister Adéwọlé Adébáyọ̀, ẹ má bínú pé mo pè yín lórúkọ. Ọ̀gá iléeṣẹ́ Kaftan Television Yorùbá, mo kí yín, mo kí yín, mo ṣe yín pẹ̀lẹ́kùtù. Mo kí yín o wípé ẹ kú iṣẹ́ ribiribi, ẹ kú iṣẹ́ tanta. Ẹ̀gá ilé iṣẹ́ o, wọ́n gbóhùn yín láti ìlú Ọ̀yọ́.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ káfàtà káàkiri ni wọ́n wà tílé toko ni.
Okay. Wọ́n gbóhùn yín láti ìlú Ọ̀yọ́, ìlú Èkó, ìlú Ìbàdàn, káàkiri gbogbo orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn olólùfẹ́ yín Wọ́n ní kí n máa kí yín o, wọ́n ní ẹ kú iṣẹ́ ribiribi, ilé iṣẹ́ yín ò wà ní ìrẹ́yìn, gbogbo tá bá dáwọ́lé á máa yọrí sí rere, wájúwájú báyìí lẹ́ẹ̀ máa lọ. Gbogbo ẹni tó bá ní ẹ máa rẹ̀yìn, ẹ má gbẹ̀yìn lékè gbogbo wọn. Ẹ kú iṣẹ́ o, ẹ kú iṣẹ́ o. Wọ́n ní káàkiri wípé ẹ kú iṣẹ́ o, páwọn nífẹ̀ẹ́ yín, ìfẹ́ tẹ́ ẹ ní sí àwọn Èdùmàrè onípa lọ́kàn yín, àwọn náà ní ìfẹ́ yín gidigidi gan. Wọ́n ní ẹ ṣé o.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣeun púpọ̀. Ẹ tọ́ ẹ̀yin ará lé, àkókò tí kò wá pàpà mọ́ra. Mo lérò pé ẹ ti rí bí ohun bó ṣe ń sín lóní wẹ́lẹ́wẹ́lẹ́, tó ṣe rọra ń lọ lóní lóní mẹ̀lọmẹ̀lọ, Lóní lẹ́sọ̀lẹ́sọ̀.
Bẹ́ẹ̀ ni, lóní mẹ̀lọmẹ̀lọ.
Ọ̀sẹ̀ tó ń bọ̀ náà ní kẹ́ tún darapọ̀ mọ́ wa bí àtúnṣe gbé oríṣi àlejò míì náà wá sórí ètò lónìí. A lérò pé a ti gbádùn bí a ṣe mú wa lónìí. Tó bá rí bẹ́ẹ̀, ọjọ́ ajé òun náà ní kí ẹ darapọ̀ mọ́ wa, torí ibi náà láti mọ̀ ṣẹ́nu wa ń dédé ṣùgbọ́n kó tó di pé a kàṣẹ gbogbo ilẹ̀, jẹ́ kí Rachel kí òun kọ́kọ́ dágbére fún yín ná.
Bẹ́ẹ̀ ni, a dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ti darapọ̀ mọ́ wa lórí ètò yín, ètò wa, Káàárọ̀ Oòjíire. A lérò pé ti gbádùn ètò tòní. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé èní ni Friday, ọjọ́ Jímọ̀. Gbogbo wa náà là ń dà lọ sí ìgboro bẹ́ẹ̀ yẹn láti lọ gbádùn ara wa, láti lọ ṣe láti lọ lo òpin ọ̀sẹ̀. Ẹlòmíín múra fún party, àwọn onígbéyàwó. Gbogbo ẹ̀yin tí ẹ lóde lọ́la àti lọ́túnla, kọ́lọ́run Elédùmarè kó dáàbò bò yín, kó sì bá yín ṣe ní àṣeyọrí. A lérò pé ti gbádùn gbogbo abala orí ètò lónìí láti ìbẹ̀rẹ̀ títí di àkókò yìí, pàápàá jùlọ àlejò wa ní abala àwọn òṣèré, ìyẹn akéwì. A lérò pé ti gbádùn ohùn wọn, ẹ sì ti gbádùn gbogbo ohun tí a sọ lórí ètò lónìí. Ó tún di ọjọ́ ajé. Orúkọ tèmi ò yí padà, Rachel Roberts ló ń kí yín pé kọ́lọ́run Olódùmarè kó ṣọ́ wa ju ọjọ́ ajé lọ.
Àmín. Lágbára Ọlọ́run, gẹ́gẹ́ bí Rachel ṣe sọ, kí Ọlọ́run ọba Elédùmarè kí ó ṣọ́ wa ju ọjọ́ ajé lọ, nítorí ọjọ́ ajé náà látò fi ìpàdé sí látò mọ̀ dé sí ojú ìwòran yín lákọ̀tún. Ǹjẹ́ títí ọjọ́ ajé nǹkan, èmi Olúṣọlá Aliyu, Rachel Roberts àti àlejò wa là ń dágbére fún yín pé lágbára Ọlọ́run ká wà lálàáfíà, ká sì fìrè pàdé lọ́jọ́ ajé. Ó dàbọ̀. Ṣe nípa mímọ̀ ṣe wa ọ̀, torí mélòó ni àwa, kí ni a lè dá ṣe?
Bí àjílẹ̀ gẹ́gẹ́ bí ọkọ mi ṣe sọ, a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè pé àtúnjú
À ń bọ̀ wá kí á mẹ́nu bà, àmọ́ kó tó di pé a kúrò lábala yìí ẹ̀ láàárín àbọ̀ ṣẹ́jú.
Eré ìdárayá lórílẹ̀‐èdè Sunday Dare ti darapọ̀ mọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń ṣèdárò ikú ẹnìkan tó ti fìgbà kan rí jẹ́.
Pé kí àwọn ènìyàn ọmọ aláìdára máa.
Kí ẹ wà káàárọ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, èmi ni thank God
Ó ṣe ń lọ, abala kí ló ń ṣẹlẹ̀ àti abala àríyá.
Abala
Báwo ni a máa rí wípé púpọ̀ nínú àwọn ìlú tó jẹ́ wípé wọ́n
Kan náà ló ní kọ́ńdẹ̀kì ìforúkọsílẹ̀ fáwọn oníbàárà tó ń ra káàdì inú fóònù láti lè sọ̀rọ̀ dúró ní kíá.